Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا، والحمد لله كثيرا، فسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده، أنجز وعدا ونصر عبدا وأعز جندا وهزم الأحزاب وحدا. لا إله إلا الله ولا نعبد إلا إياه، مخلصين له الدين ولو كره الكافرون. اللهم صل على سيدنا محمد، آمين، وعلى آل سيدنا محمد، وعلى أصحاب سيدنا محمد، وعلى أنصار سيدنا محمد، وعلى أزواج سيدنا محمد، وعلى ذرية سيدنا محمد، وسلم تسليما كثيرا كثيرا. الفاتحة. بسم الله الرحمن. Ó yá, ẹ jẹ́ a jọ ké Alhamdulillahi Rabbil ajabati anani Rahman Rahim Maliki. Ẹ jẹ́ á ké fún wa. Iyyaka na'budu wa iyyaka ẹni dágun ìdìnnà. Ọlọ́run nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́ siratal ladina an'amta.
عليهم.
Ẹ máa sọ̀pọ̀ ọdún láyé o. Ghayril maghdubi alayhim wala ddallina.
آمين يا الله.
Ó yẹ ẹ jẹ́ á jọ wí àmín kún fàyàkún. Kábíyèsí Ọlọ́run. Àmín. Subhana rabbika.
Rabbil izzati amma yasifun. Ọlọ́run wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Muhammad Rasulullah. Ẹ jẹ́ kí gbogbo wa kí á jókòó. Eléyìí tí a ṣe yìí, a fi ṣe ìṣí ìjókòó ni.
Tí mo ṣe tì lẹ́nu, pounds ń bọ́lẹ̀, ó ń bọ́lẹ̀, ó ń bọ́lẹ̀. Ó dùn mí bí mo ṣe kúrò ní bàbá wọlé sí London. Nígbà tó wá ṣe program, ó dùn mí gan. Wọn bá ti máa méjèèjì papọ̀, wọ́n lè rí i pé àjọ wà ní. Àlàyé lẹ́tí ìbò.
Yálẹ̀ tí fò lọ́kà ló ti fò.
Àlàyé tí ìbò.
Nígbà yẹn ṣe mọ́ lọ́kà ló ti fò.
Lẹ́tí ìbò, lẹ́tí ìbò, ìgbà tí
Ó gbà wá sí fò.
ló ti fi.
Bàbá tó fò dé.
Ọ̀rọ̀
Sálà ló ti fò.
Ìlú tí ní ìgbà òní náà yálẹ̀ tí ìbò.
Àlànà
Àyẹ̀dá ìsàgbọ̀.
ló ti fi wá sádàlà ló ti fò.
Nàìjíríà bí ló ti fi láyé ṣe ló ti fi
Ló ti fò láti fò.
ló ti fò.
Láì máa ló ti fò.
Lẹ́tí fún mi àní àròlé àgbàlá èdè ló ti fi.
Bàbá lè tó fò dé. Bàbá mi máa sálà ló ti fò.
Ìjà yìí máa mi lè múrí sẹ̀lẹ̀ máa mọ̀.
Muhammadu.
Láòláò àìdó.
Ló ti fi wá sádàlà ló ti fò.
Alẹ́ sọlá tó láyé máa kọ́lá aláyà.
Oríṣiríṣi ló ti fò. Yálẹ̀ tí fò lápá ló ti fò.
Alẹ́ sọlá tó láyé máa kọ́lá mọ́rìṣì.
Yálẹ̀ tí fò. Yálẹ̀ tí fò lápá ló ti fò.
Bámi mo kò dárò bàbá, wàláyé ẹ̀yin kọ́. Bàbá ẹ̀yin kọ́, Ọlọ́run lókè ló gbé yín ga, ẹ̀yin kọ́.
Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, Ọlọ́run lókè ló gbé yín ga, ẹ̀yin kọ́.
Bámi mo kò dárò. Gbogbo wa bàbá ti pàdé mi lóde. Àdúrà kan tí bàbá máa ń ṣe wọ́n ní olótùú. Ọlọ́run ó fàlùbáríkà sí. Aláìmọ̀kan a máa wò wípé kí wọ́n fẹ́ fàlùbáríkà sí. Iṣẹ́ orin tí mo gbé dání. Gbogbo Ọlọ́run á fàlùbáríkà sí. Á fàlùbáríkà sí. Á fàlùbáríkà sí. Ló gbé wa káàkiri. Bàbá ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, Ọlọ́run lókè ló gbé yín ga, ẹ̀yin kọ́.
Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, Ọlọ́run lókè ló gbé yín ga, ẹ̀yin kọ́.
Báyìí mo kò dárò, àpàtàpàrà, orí ni àbò dámọ̀. Transformer wa nìyẹn tí ò gbẹ́dọ̀ gbiná. Igi ńlá ni tí ò gbẹ́dọ̀ wó ṣubú. Bámi mo kò dárò, ẹ̀yin kọ́, bàbá ẹ̀yin kọ́, Ọlọ́run lókè ló gbé yín ga, ẹ̀yin kọ́. Ó ní
Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, Ọlọ́run lókè ló gbé yín ga, ẹ̀yin
Ó ní ọmọdé mi lè gbòdò.
Ọlọ́run.
Iṣẹ́ tí ẹ fẹ́ jẹ́ pọ̀.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.